Lọ́pọ̀lọpọ̀ gbà ló jẹ́ wípé àwọn ìyálọ́jà, bàbálọ́jà ní tìbútòrò léde Nàìjíríà, ní pàtàkì jùlọ nílẹ̀ káàrọ̀ òjíire bí òun ni wọ́n máa ń fi àìdùnnú wọn hàn látàrí ipa eléyìí tí wọ́n ṣàpèjúwe gẹ́gẹ́ bí èyí tó kù díẹ̀ káàtó látọ̀dọ̀ àjọ aṣọ́bodè eléyìí tá a mọ̀ sí Nigeria Custom, lórí bó ṣe jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ nígbà tí àwọn ìrẹsì eléyìí tó bá wọlé láti ẹnu ìloro, ìyún ẹnu bodè sí inú ìlú, tó kúrò nínú ìlú tó dé ilé ìtajà eléyìí tí àwọn òǹtajà onírẹsì lọ́lọ́kùn òjọ̀kan àti àwọn ọjà míì eléyìí tó ń wọlé de Nàìjíríà wá láti ilẹ̀ òkèèrè, tó bá wọ ilé ìtajà tán, òun làwọn àjọ aṣọ́bodè Nigeria Custom ló máa ń kóra wọn lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n lọ sí àwọn ilé ìtajà yìí lọ rèé máa kó àwọn ìrẹsì àti àwọn ohun ìtajà míì lọ́lọ́kùn òjọ̀kan. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ nǹkan tó tún máa ń fa ìdùnnú tí àwọn òǹtajà máa ń fi àìdùnnú wọn hàn lé lórí ni pé tí wọ́n bá tiẹ̀ jẹ́ pé lọ́sàn-án eléyìí tí àwọn òǹtajà yìí wà ní ṣọ́ọ̀bù tí wọ́n ń tajà wọn, òun làwọn àjọ aṣọ́bodè ń wá, kò bá má san. Èwo tún ni tòru tó jẹ́ pé lóru gànjọ́ òun lọ̀pọ̀lọpọ̀ àwọn àjọ aṣọ́bodè Nigeria Custom ló máa ń yabo ilé ìtajà lóru gànjọ́ nígbà tí àwọn ọlọ́jà tí wọ́n bá ti lọ lé tán. Ṣèbí agbẹ́jọ́ ẹnìkan dá àgbà òsìkà ní Yorùbá pé àjọ aṣọ́bodè Nigeria Custom náà kọ́kọ́ fi èròǹgbà wọn hàn pé àwọn ní ìwé àṣẹ láti lọ sí èyíkéyìí ilé ìtajà láti kó ọjà eléyìí tíjọba ò bá fọwọ́ sí. Èyí jẹ́ gẹ́gẹ́ bí nǹkan tí àjọ aṣọ́bodè Nigeria Custom wí. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn òǹtajà tó ń fi èròǹgbà wọn hàn wípé èé ṣe tó jẹ́ pé nílẹ̀ Yorùbá nìkan, èé ṣe tó jẹ́ pé àwọn ẹ̀yà káàárọ̀ òjíire bí nìkan ló ń fojú winá wàhálà yìí. Lójú ìwòye tìyín, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí? Ajẹ́ pé ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò Ojú Abẹ níkànnì ojúlówó ọmọlúwàbí Splash FM 106.7 eléyìí tá a fìkàlẹ̀ sílùú Abẹ́òkúta ní òru gànjọ́ ọjọ́ Ẹtì Friday mọ́júmọ́ ọjọ́ Àbámẹ́ta Sátidé ní ọ̀sẹ̀ eléyìí tá a lò tán yìí ti ṣe déédéé ọjọ́ 23. Òun ní ìròyìn kan gbé jáde wípé lóru gànjọ́ mọ́júmọ́ ọjọ́ Sátidé Àbámẹ́ta, òun làwọn ikọ̀ aṣọ́bodè Nigeria Custom ni wọ́n lọ sínú ọjà Kútọ̀ eléyìí tó ń bẹ nílùú Abẹ́òkúta lóru gànjọ́, tí wọ́n sì fọ́ àwọn ilé ìtajà tó ń bẹ ńbẹ̀, tí wọ́n kó àwọn ìrẹsì lọ́lọ́kọ̀ òjọ̀kan tí wọ́n kó jáde, tí wọ́n sì kó lọ lóru gànjọ́. Wọ́n ní yàtọ̀ fún àwọn ìrẹsì, àwọn nǹkan míì náà tó jẹ́ olówó iyebíye wọ́n tún kó lọ́mbà náà. À ń gbìyànjú láti ṣe iṣẹ́ ìwádìí alágbára gẹ́gẹ́ bí oníròyìn. Òun ní ìròyìn kan tó fìdí ẹ̀ múlẹ̀ wípé lóru gànjọ́ òní mọ́júmọ́ òní ní ọjà tó tún bẹ ní ìta Ọ̀sìn, àwọn ikọ̀ àjọ aṣọ́bodè Nigeria Custom yìí wọ́n tún ṣe bẹ̀bẹ̀ ńbẹ̀ bákan náà, wípé wọ́n tún lọ sí ilé ìtajà tó wà ńbẹ̀, wọ́n fọ́ ilé ìtajà yìí, wọ́n sì kó gbogbo àwọn ìrẹsì ilé tó ń bẹ̀ ń bẹ̀. Àwọn ìbéèrè tó ń jáde rèé tá a fẹ́ fọ̀rọ̀ jomi tó rọrùn pẹ̀lú àwọn tíṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí lọ́jà Kútọ̀, àwọn tíṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí lọ́jà ìta Ọ̀sìn. Bẹ́ẹ̀ àjọ aṣọ́bodè Nigeria Custom náà nírọ̀lẹ́ òní á gbọ́rọ̀ látẹnu tiwọn náà, èrèdí pàtàkì tòun ti àwọn iṣẹ́ ìwádìí tí wọ́n ṣe àti ìwé àṣẹ eléyìí tí wọ́n ní. Ìdí rèé tó fi jẹ́ pé lórí ètò Ojú Abẹ nírọ̀lẹ́ òní, ẹyẹ wa ò ní fapá kan fò, apá méjì láàfin fò. Á kọ́kọ́ gbọ́rọ̀ ká gbọ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ gangan nísànsán. Ìyálọ́jà ń bẹ ń bí, àwọn tó ṣẹlẹ̀ sí ń bẹ ń bí. Ìdí rèé tó fi jẹ́ pé mo láyọ̀ láti fi tó yín létí pé ẹni tí í ṣe ìyálọ́jà nílẹ̀ Ẹ̀gbá pátápátá, nílé lóko àti lẹ́yìn odi, Olóyè Alhaja Olúwakẹ́mi Àbẹ̀kẹ́ Olóyèdé, màmá ń bẹ nílé agbára pẹ̀lú wa o. Ẹ kúrọ̀ lẹ́mà.
Ẹ kúrọ̀lẹ́ o, ẹ kú ètò, akí gbogbo ilé, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ ṣeun, ẹ káàbọ̀, ẹ kú ọ̀rọ̀ lù ú.
Ẹ ṣeun o.
Ẹ ṣeun, àdúpẹ́. Bí ìyálọ́jà ní gbogbo ilẹ̀ Ẹ̀gbá bí wọ́n ṣe ń bọ̀, wọ́n mú ìyálọ́jà ní ọjà Kútọ̀, àwọn náà wà ń bí. Àwọn ọ̀kan lára àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀ sí lọ́jà Kútọ̀ àti níta Ọ̀sìn, gbogbo wọn ń bẹ nílé agbára. A máa gbọ́rọ̀ lọ́kọ̀ọ̀kan èjèèjì látẹnu wọn. Alukoro fún àjọ kọ́sítọ́ọ̀mù náà á gbọ́rọ̀ lẹ́nu tiwọn náà. Ìyá mi ìyálọ́jà Kútọ̀, ẹ kúrọ̀ lẹ́mà.
Kúrọ̀lẹ́ ọkọ mi, òní ṣìjẹ́, òní ṣìmú, òní dágbèsè o.
Àmín, ẹ ṣeun, àdúpẹ́. Ní inú ọjà ìta Ọ̀sìn eléyìí tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ lóru Friday mọ́júmọ́ Sátidé, ọ̀kan lára àwọn tó ṣẹlẹ̀ sí àwọn náà wà ń bì táwọn náà fojú winá ìṣẹ̀lẹ̀ yẹn. Ẹ kúrọ̀ lẹ́mà, ẹ bá ní ọjà Kútọ̀, ẹ bá mi kí àwọn èèyàn.
Ẹ kúrọ̀lẹ́ o, orúkọ tèmi ni Ìyáàfin Amọ́lẹ́gbẹ́.
Láti inú ọjà àti bo?
Láti inú ọjà Kútọ̀.
Ẹ ṣeun, àdúpẹ́. Ní òru mọ́júmọ́ òní nínú ọjà ìta Ọ̀sìn ní ìlú Abẹ́òkúta wa ń bí, a tún gbọ́ pé àwọn kọ́sítọ́ọ̀mù tún lọ sínú ọjà ìta Ọ̀sìn ní ìpínlẹ̀ Ògùn nílùú Abẹ́òkúta yìí. Ìkan lára àwọn tí wọ́n tún kó rẹ̀ sí wọn lọ mọ́júmọ́ òní náà tún wà ń bì. Ẹ kúrọ̀ lẹ́mà.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Ó kọ tiyín?
Nafisat Oyeyemi ni.
Ẹ wà lára àwọn tí wọ́n kó rẹ̀ sí wọn mọ́júmọ́ òní?
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀dẹ̀, ṣeun, àdúpẹ́. Ẹ jẹ́ ká Ẹ ti gbóhùn àwọn àlejò wa, alukoro fún iléeṣẹ́ àjọ aṣọ́bodè Nigeria Custom. Iṣẹ́ ìlú kan náà ń ṣe lọ́wọ́, ṣùgbọ́n á pè wọ́n, wọ́n láǹfààní láti dáhùn èyíkéyìí ìbéèrè eléyìí tó bá ń tawọ́tasẹ̀ nínú yín. Ìbéèrè táwa náà bá ní, á béèrè lọ́wọ́ wọn. Ẹ̀yin aráalé, ẹ̀yin náà ó béèrè ìbéèrè, ṣùgbọ́n ẹ jẹ́ kí n kọ́kọ́ béèrè ìbéèrè kan ná lọ́wọ́ ìyálọ́jà gbogbo ilẹ̀ Ẹ̀gbá. Nígbà tá a bá kọ́kọ́ fọ̀rọ̀ jomi tó rọrọ̀ pẹ̀lú àwọn tó wà nílé agbára tán, tá a ti gbọ́tọ̀dọ̀ tiwọn, á wàá pe alukoro fún àjọ aṣọ́bodè Nigeria Custom ní ìpínlẹ̀ Ògùn. Ìbéèrè àkọ́kọ́, olóyè Alhaja Olúwakẹ́mi Àbẹ̀kẹ́ Olóyèdé, ìbéèrè tí mo kọ́kọ́ tí mo fẹ́ béèrè ni pé ẹ̀yin gẹ́gẹ́ bí ìyálọ́jà ilẹ̀ Ẹ̀gbá, ṣé ìgbésẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí, ǹjẹ́ tí ẹ rí nǹkan kan tó kù díẹ̀ káàtó ń bẹ̀ pé àjọ aṣọ́bodè Nigeria Custom wọ́n ń yabo àwọn ilé ìtajà eléyìí tí ẹ̀yin jẹ́ ìyálọ́jà fún gbogbo wọn nílẹ̀ Ẹ̀gbá, wọ́n dẹ̀ ń kó àwọn ìrẹsì? Bẹ́ẹ̀ níwádìí wá fìdí ẹ̀ múlẹ̀ pé wọ́n ní àwọn ìrẹsì yìí, ìjọba ti fòfin dè wọ́n wípé wọn ò gbọ́dọ̀ wọ inú orílẹ̀-èdè Nàìjíríà mọ́, òfin yóò sì tí ì kúrò ń bẹ̀. Ṣé ẹ rí igbó tọ́ àbókù díẹ̀ káàtó?
Ó kù díẹ̀ káàtó, kò tiẹ̀ dá rárá ni.
Kí lè rí tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Ìdí ni wípé lóòótọ́ wọn ní wọ́n ti fòfin dè, ṣùgbọ́n tí wọ́n náà fòfin dè yẹn, wọ́n fúnra ara wọn tó ń jẹ́ inú ilé wọn nìyẹn.
Kàṣà.
Àwọn fúnra ara wọn gangan ń tọ́ wọn nìyẹn. Nigerian rice tí wọ́n ló wà kò kárí. Àwọn fúnra ara wọn tó jẹ́ wọn custom wọn ò máa jẹ́ ẹ̀. Èyí tá ń lọ tó ń lọ ra yìí, òun àwọn náà ń jẹ nínú ilé wọn. Òfin tí wọ́n ṣe sí Nàìjíríà kò ṣe pín ire láàrin rárá o.
Kò ṣe pínre láàrin.
Kò ṣe pín ire láàrin rárá, nítorí pé àwọn àjọ wà ní Nàìjíríà.
Nàìjíríà kan náà gbogbo wa jọ wà. Kí lẹ rí tẹ́ fi sọ bẹ́ẹ̀? Kí lẹ rí tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Ọ̀ ń tọ́jú ọmọ kan jọmọ kan lọ.
Àwọn òwò ló ń tọ́jú.
Àwa tá a wà nílẹ̀ ìsàlẹ̀ ń bí báyìí, wọ́n ń fìyà jẹ ọ̀tá wa gidi.
Kàṣà.
Torí kì í ṣe lórí ọ̀rọ̀ rice nìkan ṣo.
Èwo tún ni?
Àdìrẹ táwa kankan ń tá à ń ṣe ìyàṣọ tá a fi ń ṣe, wọ́n ń kó.
Wọ́n ń kó àdìrẹ.
Wọ́n mú aṣọ yẹn, aṣọ tá a máa fi ṣe, torí kò sí ilé iṣẹ́ tó ń ṣe aṣọ ní Nàìjíríà. Aṣọ yẹn ó dẹ̀ máa imported náà ni, àfi tó bá daró nìkan olóyege. Ṣùgbọ́n yẹn kọ́ la bá wálé ni ọ̀rọ̀ tó ní rice. Ọjọ́ ti pẹ́ tí wọ́n ti ń ṣe, tí wọ́n dẹ̀ ń dá àwọn èèyàn ní gbèsè, tí wọ́n ń dá àwọn èèyàn ní gbèsè. Gbèsè yìí pọ̀ jù torí pé ìgbépọ̀ yìí náà rí bèrò ṣe pọ̀ ń ta. Wọ́n ṣe ń ké láti bí ìjẹrin, ẹni tó lọ gbowó síàní, ẹni tó lọ gbowó lápò, ẹni tó lọ gbowó gbọ́múlé láǹtà, wọ́n ti jẹ gbèsè báyìí. Àmọ́ bí a fẹ́ rù gbà kán jọ torí Ọlọ́run, pàápàá ìjọba yẹn bá a ṣe fẹ́ bọ́ sínú ti làálàá pé ìjọba mi máa tún dé yìí, àwọn tó bá máa la aṣojú wa kán ṣojú wa dáadáa o.
Ọ̀dà ìyálọ́jà alẹ̀ Ẹ̀gbá, ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé àwọn èèyàn àgbà bọ̀, wọ́n ní àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun ó wọ́. Ìṣẹ̀lẹ̀ yìí, ìwádìí wá fìdí ẹ̀ múlẹ̀ pé kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀.
Kó ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀.
Kí lẹ ti ṣe gẹ́gẹ́ bí aṣíwájú ọjà?
Àti ń pariwo tipẹ́. Ìgbà tó tí ẹ̀dẹ̀ tí ń ṣẹlẹ̀ yẹn, èmi ò ìdìyà lọ́jà Ẹ̀gbá ńgbà yẹn.
Kàṣà.
Ìtó kọ́kọ́ ṣẹlẹ̀ ńgbà tí mo dìyà lọ́jà Ẹ̀gbá lélẹ́yìí, torí ẹ̀ ni mo ṣe ń ké tọ̀tọ̀ pé kán ṣàánú wa, gbèsè ìpọ̀jù, gbèsè ìpọ̀jù òun lóníkálukú náà máa fi bọ́ ọmọ ẹni. Ní ìsìn wọn ni wọ́n ṣí bọ́dà, ọba má ṣí bọ́dà rárá, torí pé announcement tá a gbọ́ ni pé wọ́n ti ṣí bọ́dà o. Ṣíṣí bọ́dà yìí, eléyìí ti ṣílẹ̀kùn sílẹ̀ láti wí pé ẹnikẹ́ni kó wọlé kó jáde ní neighboring country wa.
Bẹ́ẹ̀ ni, èèyàn lè kéèyàn wọlé, ṣùgbọ́n àwọn ẹrù àwọn ẹrù kọ̀ọ̀kan ò lè tí ì wọlé náà.
Kéèyàn wọlé, kó jáde. Ọ̀dọ̀ tí wọ́n ń bí náà ti fòfin dè wá. Kò rí bẹ́ẹ̀ lókè ọya o.
Àwọn yòókù Ṣé ẹ fìdí ẹ̀ múlẹ̀ ni?
Kò rí bẹ́ẹ̀ lókè ọya, gbogbo bọ́dà wọn náà sílẹ̀, torí pé òkè ọya pàpà láti ń la kó púpọ̀. Tá a bá tún kó láti òkè ọya, tá a bá tún náà ń bọ̀, wọ́n á dẹ̀ máa wá wò wá níran. Ńgbà tó bá tún dáàrin méjì, wọ́n á tún sọ̀nà dè wá. Àti wípé ńgbà tí wọ́n sọ pé kán bá wa ṣọ́bodè, ẹ gbà wá, wọ́n ní kán bá wa ṣọ́bodè títí ẹrù ìfijáde níbodè tó fi jáde sí gbangba sínú ṣọ́ọ̀bù èèyàn, tó tún wá jẹ́ wípé lóru, ẹni tó bá dẹ̀ la káyọ̀mọ̀lé ṣe bí adigunjalè náà lọ́nà ń káyọ̀mọ̀lé lóru. Kọ́lọ́n kó ṣàánú wa.
Àmín.
Ẹ gbà wá, kí gbogbo ọmọ Nàìjíríà kan gbà wá, gbogbo èèyàn wa nílẹ̀ Yorùbá, ẹ dìde mọ́ wa, ẹ ṣàánú wa. Wọ́n ń febi pa wá o pẹ̀lú gbogbo ẹrù tí wọ́n ń kó yìí o.
Ọ̀dà.
Gbèsè ti kúnlẹ̀ o.
Ọ̀dà, ẹ̀yin aráalé, ẹ máa di ọ̀rọ̀ yìí, torí mo sọ fún yín pé lẹ́yìn tá a bá gbọ́rọ̀ lẹ́nu àwọn tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀ sí, lẹ́yìn tá a bá gbọ́rọ̀ lẹ́nu adarí gbogbo ọjà nílẹ̀ Ẹ̀gbá, á wàá ké sí ẹni tí í ṣe alukoro fún àjọ aṣọ́bodè Nàìjíríà Custom. Ẹ máa dé o, ohun ìyálọ́jà gbogbo ilẹ̀ Ẹ̀gbá pátápátá, ohun ọ̀lẹ́ gbọ́ sí. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ ọ̀kan lára àwọn ẹni tí ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀ sí lóru mọ́júmọ́ Sátidé nínú ọjà Kútọ̀ nílùú Abẹ́òkúta wá ń bí. Ẹ kúrọ̀ lẹ́ẹ̀mà.
Ẹ kúrọ̀lẹ́ o, gbogbo ọmọ Nàìjíríà.
Ẹ̀dá, ẹ ṣeun. Ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé bó o lẹ ṣe mọ̀ wípé lóru òun làwọn, àti pé ẹ dákun náà kẹ́ẹ̀tì ẹ̀ tó dáhùn, bó o lẹ ṣe mọ̀ pé àwọn àjọ aṣọ́bodè Nàìjíríà Custom làwọn tó wá já ṣọ́ọ̀bù tó wá kó rẹ̀ sí, bó o lẹ ṣe mọ̀ pé custom ni wọ́n?
A ní àwọn ọdẹ, ọdẹ wà lọ́jà.
Tó bá ti wá dé, wọ́n gba set lọ́wọ́ ọdẹ, wọn ò ní jẹ́ kó pe ẹnikẹ́ni. Àwọn tó bá wá wà tó bá jẹ́ pé nínú àwọn ọdẹ yẹn, bóyá ìkọ́nù wọn sá pamọ́, ìyẹn ló máa wá sáré pè lóru wípé tó àwọn custom o, wọ́n ti já ṣọ́ọ̀bù bí báyìí, wọ́n ti já báyìí, wọ́n ti já báyìí o, wọ́n dẹ̀ ti ń kó ẹrù lọ o. Ẹlòmíì tó yẹ pé ó ń gbé ní ibi tó gbé jìn kò ní lè jáde. Bá wá tiẹ̀ jáde, tá bá wá síbẹ̀ náà, kò sí kan tá fẹ́ ṣe. Wọ́n máa ti kó ìbọn, wọ́n á kó gbogbo ẹ̀, wọ́n á ti sọ̀rọ̀ di gbogbo ṣọ́ọ̀bù, wọ́n á dẹ̀ kó, wọ́n á máa lọ. Ìdẹ̀ ṣe rice nìkan ni à ń tà. Provision wà níbẹ̀. Ẹ bá máa fi débẹ̀, ẹ ní bá provision. Bẹ́ẹ̀ gbówó sí ṣọ́ọ̀bù, wọn ò ní bá. Ṣé owó náírà náà, ṣé contraband náà nìyẹn náà ni?
Ẹ dákun, ẹ já ṣàlàyé ẹ̀ kó yé wa yékéyéké o. Eléyìí tó wá yìí, ṣé ìrẹsì nìkan náà kó àbí kì í ṣe ìrẹsì nìkan?
Ìrẹsì nìkan kọ́ lọ́kọ́ o.
Ẹ dákun, ẹ jẹ́ kí ìyálọ́jà Kútọ̀ ó sọ̀rọ̀. Ìyálọ́jà Kútọ̀, ẹ kú kalẹ̀ ó jàre màámi.
Ọkọ mi tí á kúkú dáa.
Àmì. Nígbà tí ẹ gbọ́ pé àwọn àjọ aṣọ́bodè Nàìjíríà Custom wá sínú ọjà tẹ̀yìn jẹ́ adarí inú ẹ̀ ní Kútọ̀ mọ́júmọ́ Sátidé, ṣé ìrẹsì nìkan ni wọ́n kó àbí nǹkan míì?
Wọ́n kó rẹsì nìkan.
Kí làwọn nǹkan tẹ́ ẹ tún ní wọ́n kó?
Wọ́n kówó.
Owó?
Wọ́n kówó, wọ́n kó Indomie. Ní aago 1 ó kọjá ìṣẹ́jú 10 ni wọ́n pè mí lọ́dẹ yẹn pè mí.
Tọ̀sán àbí tòru?
Lóru ni o.
Aago 1 kọjá, ó kọjá ìṣẹ́jú 10 lóru.
Ó kọjá ìṣẹ́jú 10 lóru. Àwọn ní máṣíìnì méjì ni wọ́n pọ́n líìdì wọn wá. Ìtẹ́mi wá ń bẹ̀ ìjọba ni pé kàn jọ kàn má jẹ́ ká kú tán o. Kòfíìn ti lọ o, eléyìí wá le ju kòfíìn lọ o.
Ìyẹn COVID-19.
Ó le jù lọ. Ìrẹsì tẹ ní ká má jẹ, ká má jẹ, ó ní gbogbo ọmọdé ń jẹ, lẹ́yìn náà ń jẹ, ó nà ìyàwó yín ń jẹ. Nígbà tẹ bá ṣe pàṣà tẹ ẹ lọ já síbòmíì. Lẹ́yìn ẹ̀, ṣé bọ́dọ̀ wọn náà ti ń kó wá gbọ́n tó ń kẹ́rù wọn, ìwọ̀n lọ ọ̀nà wọn lọ síbikíbi, wọ́n ń wá tà fún wọn ni.
Ẹ dákun, ìyálọ́jà Kútọ̀, tí a bá ní ká wò ó ní méní méjì mẹ́ta mẹ́rin márùn, àwọn ìrẹsì tí ẹ ní àwọn àjọ ṣọ́bodè Nàìjíríà Custom kó nínú ọjà Kútọ̀ lóru mọ́júmọ́ Sátidé, ó tó mélòó?
Ah, mi ì tẹ̀lé sọ pé iye báyìí.
Ok, ìyá tó wà ní Kútọ̀, ẹ gbọ́, ó tó bíi mélòó ńgbà tẹ kóra yín jọ pé wọ́n kò sí ìyá alágbájá o?
Ṣẹ́rí Gbogbo ẹrù tó tẹ̀ tí tábà ní ká bẹ̀rẹ̀ sí tàbí kì í ṣe ijọ́ Sátidé nìkan ni wọ́n wá o. Ní tábàkà yẹn tó ti wá sí ọjà Kútọ̀ ní oṣù yìí, tábàkà lé ní léjì, á ti tó gbà 15 tó ti wá.
Lóṣù yìí nìkan?
Bẹ́ẹ̀ ni. Àgbọ̀ àwọn ló kọ gbowó gbọ́múlé láǹtà, gbowó gbogbo kiri tá a gbà.
Ẹ má dá ọkọ gbé yín owó owó yá.
gbogbo ẹ̀ pátápátá. Ṣó ti yé yín? So àwọn Wọ́n bá calculate gbogbo ọjà tó ti kó ní Kútọ̀, gbogbo wa pátápátá, wọ́n bá calculate gbogbo ẹ̀, á ti wọ 2,000 bag or more than that.
Ok, ìyá, ẹ fẹ́ sọ nǹkan kan. two thousand.
Bẹ́ẹ̀ ni, á ti jù bẹ́ẹ̀ lọ. Ìyẹn gbogbo ìtọ́ ti wá kó.
Ẹgbẹ̀rún lọ́nà 2, 2,000, 2,000 báàgì. Ọ̀dà, ẹ dákun, ẹ já tún ìfẹ́ gbọ́rọ̀ lọ́dọ̀ ìkan lára àwọn tó ṣẹlẹ̀ sí lọ́jà ìta ọ̀sìn mọ́júmọ́ òní tún títí tí Sátidé la ń sọ tẹ́lẹ̀ kó tó di pé tí a tún gbọ́ pé lóru mọ́júmọ́ òní náà nínú ọjà ìta ọ̀sìn àwọn àjọ ẹgbẹ́nu sí máìkì yẹn. Dákun, bá mi gbé kámẹ́rà sí ìyá tó wà láti ìta ọ̀sìn yẹn lójú. Ẹ máa bọ̀ ń bí, ẹ jẹ́ kán lọ sí Inspector Délé. Ẹ dákun, ẹ bá na máìkì yẹn sí sọ́dọ̀ wọn lọ́hùn-ún. Ẹ ṣeun. Ẹ bá ń dákọ tiyín ná.
Ẹ̀kọ́ ilẹ̀ gbọ́ ọmọ Nàìjíríà.
Ẹ ṣe, orúkọ yín?
Nafisat Oyeyemi.
Nàfísàtò Oyeyẹmí, inú ọjà abúlé yín ti ń tajà?
Táọ̀ṣì ni.
Ṣé wọ́n ní wọ́n wá sínú, wọ́n láwọn kan wá sínú ọjà Kútọ̀ mọ́júmọ́ yìí, ọjà Táọ̀ṣìn mọ́júmọ́, àwọn wo ló wá?
After àwọn àní wọn náà sọ pé wọ́n wá síbẹ̀ yẹn, wá sí tọ̀ṣì lóru.
Àwọn wo? Àwọn wo? Àwọn kọ́sítọ́ọ̀mù?
Custom yìí lọ́sàn mẹ́rin gan ló sọ pé wọ́n gbé wá síbẹ̀, but àwọn bàtà wọn ti rí bọ́ ṣe ṣe pẹ̀lú tíìmù tó ń gbé wá pẹ̀lú bọ́ gbogbo ẹ̀, àwọn èlè jáde sí wọn. Ọ̀nà méjì ló bá ṣọ́ọ̀bù yẹn wọlé. So àwọn Julius kan dúró síbi block bẹ̀, ẹ̀kan náà dúró síbẹ̀, àwọn méjì ṣẹ̀ṣẹ̀ wá wọlé, so wọ́n fi wá kẹ́rù yẹn.
Ṣé ẹ̀yin wà lá ẹrù tí yín wà lára àwọn ẹrù tí wọ́n kó?
Bẹ́ẹ̀ ni.
Ṣé èwo nínú ẹrù yín ni wọ́n kó?
Ráìsì.
Báàgì mélòó ni ti?
18 bags ló wà ń bẹ̀.
18, 18.
Bẹ́ẹ̀ ni. Wọ́n ṣẹ̀ tún wá fò sí ṣọ́ọ̀bù kejì tó wà lẹ́gbẹ̀ẹ́ nítòsí ọ̀dọ̀ mi náà, wọ́n tún lọ kó 12 bags ńbẹ̀ náà.
Mọ́tò.
Wọ́n tún wọ mọ́tò kan lọ níbi tòsí ọ̀dọ̀ wa ńbẹ̀ náà.
Wọ́n wọ́
Sẹ́rù nu mọ́tò yẹn, kò sí empty mọ́tò ló wà ní mọ́tò yẹn.
Ṣé mọ́tò yẹn ò ní nọ́mbà ni? Bóyá kò ní nọ́mbà. Ọ̀dà, ẹ̀yin ará lé, níbi tí nǹkan dé dúró yìí, ẹ ti gbọ́rọ̀ lẹ́nu ìyálọ́jà ní gbogbo ilẹ̀ Ẹ̀gbá, ẹ ti gbọ́rọ̀ lẹ́nu ìyálọ́jà ọjà Kútọ̀, ẹ ti gbọ́rọ̀ lẹ́nu àwọn tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀ sí ní Kútọ̀ ti ta ọ̀sìn mọ́júmọ́ òní náà, ẹ tún ti gbọ́rọ̀ lẹ́nu wọn tó. Ẹ̀yin àwọn àgbà bọ̀, wọ́n ní agbẹjọ́ ẹnìkan dá àgbà òṣìkà ní Yorùbá pé ó yá, ẹ já kàn sí ẹni tí í ṣe alukoro fún àjọ aṣọ́bodè Nigeria Custom ní gbogbo ìpínlẹ̀ Ògùn pátápátá, DSC Ahmed Olóyèdé. Olóyèdé, wọ́n ń bàyà jórúkọ ni, kọ́lọ́n kó ṣàánú wa nírọ̀lẹ́ òní. DSC Ahmed Olóyèdè òun lórúkọ alukoro àjọ aṣọ́bodè Nigeria Custom ní ìpínlẹ̀ Ògùn. Ẹ wá nǹkan fìdílé kẹ wá máa gbọ́. Ẹ ti gbọ́ gbogbo nǹkan táwọn ìyá wa wí, gbogbo àwọn ọlọ́jà níta ọ̀sán àti ní Kútọ̀, ẹ ti gbọ́ ohun tí wọ́n sọ. Ó yẹ wá nǹkan fìdílé, ẹ já gbọ́rọ̀ lẹ́nu alukoro fún àjọ aṣọ́bodè Nigeria Custom. Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrò lẹ́sà o.
Ẹ ṣeun, adúpẹ́. Ayọ̀mídé Adétúnjì, Mr Quality lórúkọ tèmi láti Splash FM nílùú Abẹ́òkúta.
Ẹ ṣeun gan ni o.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa dárúkọ yín, iṣẹ́ tẹ̀ ń ṣe àti ipò tẹ́ ẹ dìmú nínú iṣẹ́ tẹ̀ ń ṣe sà.
Orúkọ tèmi ní Superintendent of Customs tá à ń pè ní SC, ìyẹn ju DSC tẹ́ ń pè yẹn lọ.
Ok, ah, ẹ má bínú.
Ahmed Bukoye Olóyèdé. Mo jẹ́ alukoro fún iṣẹ́ olúbodè ojú kí ló ń pè é?
Aṣọ́bodè, aṣọ́bodè.
Aṣọ́bodè ti ìlú Ògùn, ẹ̀ka àkọ́kọ́ nílùú Ògùn, ìpínlẹ̀ Ògùn.
Ok, ẹ ṣeun, adúpẹ́. Ó yá, ó dàbí pé
Olú iléeṣẹ́ wa wà ní Ìdíròkò.
Ok, ó dàbí ẹni pé ẹ̀ ń tẹ̀lé wa bọ̀ látìgbà tá a ti bẹ̀rẹ̀ ètò yìí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe, inú mi tiẹ̀ wá dùn. Ìbéèrè yẹn àní ṣe wàhálà púpọ̀ jù. Ìbéèrè àkọ́kọ́ tí mo fẹ́ béèrè ń bẹ̀ ni pé, ẹ dákun ná, yàtọ̀ fún pé àjọ aṣọ́bodè Nigeria Custom láṣẹ láti gba ẹrù nígbà tí ẹrù bá fẹ́ wọlé látẹnu bodè, pé àjọ aṣọ́bodè custom láṣẹ láti gba èyíkéyìí ẹrù tíjọba ò bá fọwọ́ sí pé kó wọlé, àṣẹ wà. Ṣé àjọ aṣọ́bodè Nigeria Custom náà tún láṣẹ láti lọ sílé ìtajà nínú ọjà láti lọ rèé kó ẹrù lẹ́yìn tó bá ti wọlé tán? Ẹ láṣẹ yẹn náà ní sà?
Bẹ́ẹ̀ ni, pẹ̀lú ògo Ọlọ́run, a ní àṣẹ yẹn. Kódà ẹni ibikíbi tó bá wù kó jẹ́ ni, kó jẹ́ ilé ìgbé ni a gbọ́ ọ̀tẹlẹ̀wẹ̀, kí ló ń pè é, information wípé ẹrù wà níbẹ̀, àṣẹ gbà wá láàyè láti lọ síbẹ̀ ká sì lọ kó ẹrù náà. Tá a bá bá ẹni tó ń ṣe agbátẹrù rẹ̀ abẹ́ni tó kó ẹrù náà, òfin tó fi àyè gbà wá láti fi pàǹsí kíní kí ló ti ká arrest ẹni náà, ká arrest rẹ̀, á dẹ̀ rán lọ sílé ẹjọ́.
Ìyẹn tó bá dín yín lọ́wọ́ láti ṣiṣẹ́ yín, àbí?
Bẹ́ẹ̀ ni, à á mú kó fojú balẹ̀ ẹjọ́. So, a ní àṣẹ láti ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn.
Ọ̀dà ọ̀dà sà. Ọ̀dà, ẹ ṣeun, adúpẹ́, inú mi dùn, ẹ ti dáhùn ẹ. A ti gbọ́ pé ẹlẹ́ láṣẹ láti ṣiṣẹ́ yín gẹ́gẹ́ bí àṣẹ ìjọba àpapọ̀ léde Nàìjíríà. Ẹ dákun torí Ọlọ́run, èwo tún lòru gànjọ́? Ṣé ẹ tún láṣẹ láti lọ́ọ́ máa lọ lóru gànjọ́, àbí ìgbà yòówù lẹ lè lọ láti lọ rèé ṣiṣẹ́ ọwọ́ yín ni sà?
Ṣe rí, lábẹ́ òfin wa, ó ní nǹkan tá à ń pè ní 158, section 158 of SEMA, Customs and Excise Management Act. Ṣe rí section yìí, ó fún àwọn òṣìṣẹ́ wa ní àǹfààní láti ṣe patrol duty, dọ́gba patrol duty, ká wọ́de ẹni ìgbàkigbà ló lè jẹ́. Ó lè jẹ́ ọ̀sán, ó lè jẹ́ alẹ́, ó lè jẹ́ àárọ̀, ó lè jẹ́ òru. Tó bá jẹ́ wípé àwa tún get tán kó ní kíní kan tó ń pè ní ọ̀tẹlẹ̀múyẹ́ information àbí intelligence wípé àwọn nǹkan wọ́n ti kó ẹrù wọn lọ kó síbì kan, ọlá yìí pé a fẹ́ ìtàjẹ̀sílẹ̀ tá à ń fi ọgbọ́n ṣe iṣẹ́ wa, ibi tá a bá ti kó ẹrù náà sí, àá lọ kó níbẹ̀.
Ok, ọ̀dà, ẹ ṣeun, adúpẹ́. Ìbéèrè ẹyọ kan tí mo tún fẹ́ béèrè kó tó di pé, hello, ṣé kí n nìṣó ńlẹ̀?
Ẹ nìṣó.
Ẹ ṣeun, mo dúpẹ́ sà. Ìbéèrè ẹyọ kan eléyìí tí mo tún fẹ́ béèrè kó tó di pé bí aṣojú òpólẹ̀ àbí ìyálọ́jà àbí àwọn tó wà nílé agbára náà béèrè ni pé, adúpẹ́, ẹ ti ṣàlàyé ẹlẹ́ẹ̀láṣẹ láti ṣiṣẹ́ yín nígbà yòówù, ẹ dẹ̀ tún lẹ́ẹ̀ láṣẹ láti lọ sí, ẹ dákun, ní ẹnu lóró, ẹnu bodè eléyìí tẹ̀ ń wò, bó o ní ṣé ká sọ pé àjọ aṣọ́bodè Nigeria Custom ò ṣiṣẹ́ wọn bó ṣe tó àti bó ṣe yẹ, òun làwọn ọjà yìí ṣe ń wọlé, òun làwọn ọjà yìí ṣe ń wọlé, tó fi jẹ́ pé ẹnu lóró náà ni wọ́n ń gbà kó tó di pé wọnú ìlú, kó tó di pé wọ́n délé ìtajà táwọn ìtajà ń tajà, kẹ́yìn tó wá lọ rèé kó ń bẹ̀? Ṣé ká lóun òṣìṣẹ́ àjọ yìí ò ṣiṣẹ́ bó ṣe tó àti bó ṣe yẹ ni, àbí kí ló ṣẹlẹ̀?
À ń ṣiṣẹ́ wa bó ṣe tọ́ àti bó ṣe yẹ.
Bó o ló ṣe wá ń wọlé láti ilẹ̀ òkèèrè sí Nàìjíríà?
Ṣe rí nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ òun ni wípé wọ́n ń pe kinní kan ní mi mo ti fẹ́ put ẹ̀ ní Yorùbá.
Ẹ sọ lóyìnbó, ẹ sọ lóyìnbó.
Àwọn ọ̀nà tí ìjọba ò fi ọwọ́ sí, tá à ń pè ní unapproved route. Unapproved route yìí, ó wá pọ̀ jaburata káàkiri, tó jẹ́ wípé ibi tá a bá ti ń sọ káàkiri lóríṣiríṣi, ẹ rí wípé wọ́n ti lọ wá ọ̀nà àlùmọ̀kọ́rọ́ míì tí wọ́n lè gbà jáde. Tó bá gbàbẹ̀ yẹn jáde, wọ́n gba bẹ̀ jáde sínú agboolé. So gbogbo ọ̀nà yìí pọ̀ lóríṣiríṣi tí ò ní òǹkà tó pọ̀ rẹpẹtẹ. So ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn. Kì í ṣe páwa ò sí ọṣẹ́ wa bí iṣẹ́ tẹ́ rí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. In fact, ohun tá a ti mú láti January, ìyẹn tí ń jẹ́ rice, ó ti lé ní 20,000 ní báàgì rice, ó ti lé ní 20,000. Tá a bá ṣe ìṣirò kìíní rẹ̀ gẹ́gẹ́ bí mọ́tò, ó tó bí 45 trailer load of rice. So tá a bá ṣiṣẹ́ ni, báwo la ṣe fẹ́ mú àwọn èrò bẹ́ẹ̀ yẹn, tó lè jẹ́ pé láàárín àtojúbodè àti àárín ìgboro náà láti mú nǹkan?
Ọ̀dà, ẹ ṣeun, adúpẹ́. Ẹ dákun, a fẹ́ polówó ọjà. Ẹ dúró ń bẹ̀, ẹ má tí ì lọ o, ẹ dúró sórí ìpè yẹn, ṣe gbọ́? A fẹ́ polówó ọjà láàrin ìṣẹ́jú 2, ṣe gbọ́ sà?
Ó dà sir.
Ẹ tẹ wá fẹ́ polówó ọjà, ẹ dúró síbẹ̀, ẹ má gé pè. Tá a bá lọ, tá a bá padà dé, ìyálọ́jà àwọn làwọn ní béèrè kan fún yín, àwọn aráalé náà ó dẹ̀ béèrè béèrè tó ráṣì ojú òpó lẹ̀. À ń padà bọ̀. Ojú abẹ́ lẹ́tọ̀ níkànnì ojúlówó ọmọlúwàbí Splash FM 106.7 tá a fi kalẹ̀ sílùú Abẹ́òkúta. Ẹ má gbàgbé, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa ketekete, ààyè wà, ẹ lè darapọ̀ mọ́ alójú òpó Facebook kẹ́ ẹ máa wò wá rí kété, Splash FM 106.7 tá a fi kalẹ̀ sílùú Abẹ́òkúta. Ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àjọ aṣọ́bodè Nigeria Custom àti káwọlé ìtajà lọ rèé kó rẹ̀ sí àti àwọn ohun èlò míì, òun là ń béèrè tá a sì ń yànnà náà. Alukoro àjọ aṣọ́bodè Nigeria Custom ní Ògùn Kéní, wọ́n ń bẹ tá a jọ ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀. Àwọn ìyálọ́jà méjì wọ́n ń bẹ nílé agbára pẹ̀lú wa, tòun ti àwọn tíṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí ẹ̀yin kọ́ yìí. À ń padà bọ̀, a fẹ́ polówó ọjà. Thank you.
Àwa ti ní Splash FM làwa fẹ́ máa gbọ́. Splash FM, ó wù wá, a fẹ́ máa gbọ́.
Splash FM, the integrity station.
Ìwọ olùgbọ́ mi.
Okay sir, kò sí problem sir. Yes sir, yes sir. Okay sir, yes sir.
AS àǹfààní san díẹ̀díẹ̀, ojúlówó góòlù lélẹ́yìí, kì í ṣe pàǹdà. King City, ilẹ̀ tá a ṣọgbà yíká pẹ̀lú standard layout, kò tó dámínú tí ò láfiwé pé fún ojú ọ̀nà King City yìí yàtọ̀. Ó ti tu ẹ̀ má jẹ́ ń sọ̀rọ̀ jù gan ni àfíjì ìròyìn ò táfojúbà ẹ̀ wá gbọ́ o. King City, opposite Alamala Barracks, Randa, Abẹ́òkúta, là ń tà ní ₦3 million báyìí, àti Glory Land City, Ìdíòrì, Abẹ́òkúta, tẹ́ ẹ máa ríra báyìí ní ₦1.5 million. Odidi oṣù 6 gbáko lẹ́tún máa fi sanwó lẹ̀ yìí ní san díẹ̀díẹ̀. 250,000 tàbí ₦500,000 péré lẹ máa san lóṣooṣù fóṣù 3 àkọ́kọ́. Ẹ gbalẹ̀ yín, ẹ máa wá san tó kù díẹ̀díẹ̀. Ó yá pé 08092944848. September 30 làǹfààní yìí wá sópin o.
Oya, start am, Atco battery, super, super, super. E no dey die, e no dey fade, no. Atco battery. E no dey weak, e no dey disappoint. Oga,
Shey your motor still dey do patiti patiti put am start? Na because of that funny battery wey dey inside. Oya, comot am. Buy Atco Die Hard battery, put am inside. Your mind go dey cool. Na imported, e dey last long, e dey rugged. E no dey cost money o. E get 40 amps, 75, 100 and 200 amps for cars, buses, trailers and heavy duty vehicles. We have long lasting batteries for your 3.5 kVA, 5.5 kVA, plus 300 watt solar panel inverters. Atco Die Hard batteries, produced by Atco Industries USA Nigeria Limited, is available at our office
at 15 Onikolobo Street, Abeokuta, Ogun State.
For this new month of September, we go to sell our 75 amps battery them for 26,000 naira.
Telephone
0703 928 5741 or 0703 116 4983.
Atco Die Hard batteries. Batteries you can trust.
ABR ọ̀rẹ́ àgbẹ̀ àbísúyọ lóko bọ̀pá dé. Wọ́n ní ẹ ò gbọ́dọ̀ kárí ẹ̀ lórí ìgbọ̀ ọ̀tún, pàápàá àǹfààní tó gbọ́mọ pọ̀n dáadáa. Ilẹ̀ oko mọ́lọ́gẹ̀dẹ̀ orílẹ̀ ìlúgùn ọlọ́run dá 25,000 ní plọ̀tì báyìí. Ẹ ra plọ̀tì mẹ́ta kẹ́ ẹ gba ìdajì sí i. Bó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ gba plọ̀tì kan sí i. Ilẹ̀ àgbẹ̀ kọ́bápẹ́ alábàtà ọ̀pẹ́jì, 30,000 per plot. Bẹ́ẹ̀ bára plọ̀tì mẹ́ta, ìdajì lẹ́gbà sí i. Bó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ ó gbòdìdì kan sí i. Àwọn onírà ti wà ńlẹ̀ láti ra èrè oko yín. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 08033706236, 08033706236. ABR, ọ̀rẹ́ àgbẹ̀ àbísúyọ lóko bọ̀kọ̀ ìgbọ̀tún fáwọn àgbẹ̀.
30 ọjọ́ oṣù kẹsàn-án làǹfààní yìí yóò parí o.
Àwọn tí wọ́n ń yọ bí ọjọ́, tí wọ́n ń bùgá, tí wọ́n ń yọ bí ọlọ́lá láwùjọ, wọ́n mọ ìyá aṣọ tó buyì kún ara wọn tí wọ́n ń rà lọ́dọ̀ Alájà Káká Síkírá Síkírù Kampala Stores níbi ìnáwó ìgbéyàwó, òkú àgbà, ìkómọ tàbí onírúurú òde àríyá tẹ́ ẹ fẹ́ ṣe. Oríṣiríṣi aṣọ tí wọ́n ń tà àgbẹ̀ yín níyì àti sípò ọlọ́lá láwùjọ. Àdìrẹ Kampala, batik, aláró dúdú, indigo, tie and dye, àdìrẹ ẹlẹ́kọ̀ọ́, àdìrẹ alábẹ́rẹ́, oní machine, crepe Kampala, silk and chiffon Kampala. Wọ́n tún rán Kampala sí oríṣiríṣi tó ti wà nílẹ̀ fún títà bíi gown, knickerbocker, bubu, children tops, adult tops. Aṣọ ẹbí náà ti wà nílẹ̀ fún àwọn ayẹyẹ yín lọ́pọ̀ yòókẹ́. Alájà Káká Síkírá Síkírù Kampala Stores, àdìrẹ ìgbàlódé àti ti àtijọ́ ti ń bẹ lọ́dọ̀ wọn. Tí ẹ bá wọ ilé ìtajà Alájà Káká Síkírá Síkírù, yóò máa ṣe yín kámi kàmi kámi o, nítorí onírúurú ẹwà tí ń bẹ lára àwọn aṣọ wọn. Shop 32, Àdìrẹ Mall, along Olúmọ̀rọ̀kù Road, Ìtòkú Market, Abẹ́òkúta, 08038915240 àti 08168138829. Alájà Káká Síkírá Síkírù Kampala Stores, kàṣà.
Àwa tí ní Splash FM la wà.
Okay, sir.
The Integrity Station.
Ẹ káàbọ̀ padà síkànnì ojúlówó ọmọlúwàbí Splash FM 106.7 tá a fi kalẹ̀ sílùú Abẹ́òkúta. Àjẹ́ pé orí ètò Ojú Abẹ níkànnì ojúlówó ọmọlúwàbí, ẹja nìṣó ń bẹ̀. Alukoro àjọ aṣọ́bodè Nigeria Custom ẹkùn kínní ní ìpínlẹ̀ Ògùn, SC Hamid Olóyèdè, wọ́n wà nílé iṣẹ́ wà ń bẹ̀ sà.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ṣeun, adúpẹ́. Ẹ dákun, ìyálọ́jà fẹ́ béèrè béèrè. Ìyálọ́jà ní gbogbo ilẹ̀ Ẹ̀gbá, wọ́n làwọn fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ yín kó tó di pé mi náà béèrè béèrè kan. Ó yẹ mú béèrè yín wá mà.
Ẹ ṣé o, bàbá mi Abdulhamid Olóyèdè, inú mi dùn pé orúkọ kan náà lájọ ń jẹ́.
Ẹ ṣé gan ma, mo kí yín púpọ̀ o.
Ẹ mo rí pé ẹ̀yin tẹ́ máa ń jẹ́ Ahmed, olóríire èèyàn ní alálùbáríkà ọmọ ni. Mo fẹ́ béèrè wípé gẹ́gẹ́ bá a ṣe jẹ́ ìyàwó sí yín, tá a jẹ́ ẹ̀gbọ́n sí yín, tá a jẹ́ àbúrò sí yín, tá a jẹ́ ìyá sí yín, tó jẹ́ wípé òwò yìí òun ni a fi rán ọ̀pọ̀lọpọ̀ lọ síléèwé, ọ̀nà wo ni ká gbé gbà? Bóyá ẹ máa bá wa, ẹ máa ràn wá lọ́wọ́ pé òfin tí wọ́n gbé kalẹ̀ yìí, òyìnbó tó ṣe báírò ló ṣèrè sá, torí pé oúnjẹ ìjẹ́ oúnjẹ tí gbogbo ilé ń jẹ pátá. Ẹ̀yin fúnra ara yín gan ẹ̀ lè náà ọmọ yín kì í jẹ́ nílé ọlọ́mọ wẹ́wẹ́. Bọ́n bá ti rẹ́ rodo sí, wọ́n bá ti ta òró sí báyìí, wọ́n jẹun, wọ́n mú mi, wọ́n ń lọ nìyẹn. Ó jẹ́ oúnjẹ tó torí pé tiwa gangan gangan náà tí wọ́n ní ká àmọ́ bí a ti máa ríra. Bóyá ìrànlọ́wọ́ wà tẹ́lẹ̀ bá wa ṣe débi pé kí wọ́n bá wa mú òfin ìkọ́ bá wa mú kúrò o. Ẹni tó bá wá ṣe ohun tó kọjá ọ̀rọ̀ ráìsì wọn, ẹ bá rí kẹ́ ẹ ṣe fún un, torí a mọ̀ pé àwọn míì wọ́n ń sọ di iṣẹ́ míì tán máa máa to nǹkan mi sínú ẹ̀. Gbogbo ẹni tẹ́ ẹ bá ti rírú ẹ̀ nínú ẹ̀, wọn ẹ bá rí wọ́n kọ́dà kọ́dẹ̀ wọn gbére fún tọ̀hún. Ṣùgbọ́n ẹni tó bá jẹ́ pé kìdá ohun tá à ń jẹ yìí ni, ẹ jọ̀ọ́, ẹ bá ẹ ràn wá lọ́wọ́ lórí òfin ìkóyípadà.
Ọ̀dà, ẹ ṣeun. Ẹ dáhùn ìbéèrè yẹn, ó yẹ ẹ mú lèyí mọ́. Ìbéèrè tí mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mú mọ́tọ̀rọ̀ ìyálọ́jà alẹ̀ Ẹ̀gbá ni pé wọ́n ní àwọn èèyàn yín Nigeria Custom tó ń lọ sínú ọjà, wọ́n ní kì í ṣe rẹsì nìkan ni wọ́n ń kó. Wọ́n ní bí wọ́n ṣe ń kó rẹsì, àwọn tó wọ́n ní wọ́n wá lọ́jà Kútọ̀, wọ́n ní wọ́n tún kó owó àwọn tó wà nínú ọjà nígbà tí wọ́n wá kó ìrẹsì lóru gànjọ́. Ẹ dáhùn èyí náà papọ̀ mọ́ sà.
Ok sir. Ẹ ṣé, mo dúpẹ́. Lẹ́ẹ̀kan sí mo tún kí ìyá wa ìyálọ́jà. Ṣe rí ń tẹ́ béèrè lọ́wọ́ mi ní ìbéèrè, ó jẹ́ n tó dùn mọ́ mi ní púpọ̀. Eléyìí ó fún mi ní àǹfààní láti tàn mọ́lẹ̀ sí àwọn nǹkan tí ó jẹ́ àǹfààní fún gbogbo àwọn tó ń gbọ́ wa lórí ètò yìí. Ṣe rí lọ́lákọ̀ọ́kọ́ mà, mo fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ mọ̀ wípé òfin, àwa kọ́ la ń ṣe òfin, àwa à ń gbé òfin ró ni. Iṣẹ́ tiwa ní ká rí i wípé ohun tíjọba láwọn fẹ́, ká rí fáwọn èèyàn tẹ̀lé, ohun tíjọba láwọn ò fẹ́, ká rí pé àwọn èèyàn ó tẹ̀lé. Iṣẹ́ táwa wà fún nìyẹn, ká pawó wọlé fúnjọba tó jẹ́ pé wọ́n lò ó fún ètò ìlú. So nídìí èyí, àwọn ò ní agbára láti sọ wípé a fẹ́ yí òfin padà.
A ní agbára yẹn.
Ọ̀dà, ẹ ti dáhùn yún tí owó àti àwọn nǹkan bíi Indomie àti àwọn ọjà míì táwọn èèyàn tí wọ́n láwọn èèyàn yín ń kó ń kọ́ sà.
Ẹ ṣe rí nǹkan tí mo fẹ́ sọ òní wípé bóyá gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ pé wọ́n kó àbí wọn ò kó, tó bá jẹ́ wípé irú nǹkan yìí ò wáyé lálàkọ́kọ́, ọ̀rọ̀ gbogbo irú nǹkan báyìí ò tẹ̀ ní jẹyọ. Mi ì sọ wípé àwọn tí wọ́n sọ pé wọ́n kó bẹ́ẹ̀ ló rí àbí bẹ́ẹ̀ kọ́, torí wípé èmi fún alára mi ò sí níbẹ̀, mi ì mọ bí kinní yìí ṣe rí. So kókó ibẹ̀ náà ni wípé ohun tíjọba bá láwọn ò fẹ́, ẹ jẹ́ ká jìnnà sí i, ká ṣe tíjọba láwọn ò fẹ́. Àwọn nǹkan míì wà gẹ́gẹ́ bí òwò tá a lè ṣe tí ó sì jẹ́ kí ni tí ó jẹ́ ìrànlọ́wọ́ fún àǹfààní fún ilé wa àti ìdílé wa.
Ẹ ṣeun, adúpẹ́. Lára ìbéèrè tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó wà lójú òpó Facebook ń béèrè, wọ́n ní ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àjọ aṣọ́bodè Nàìjíríà Custom tẹ́ ẹ̀ ń kó rẹsì àwọn òǹtajà yìí, wọ́n ní ṣèbí rẹsì lẹ́yìn náà ń jẹ, àbí rẹsì èwo lẹ́yìn ń jẹ nínú ilé yín sà?
Inú mi dùn fún ìbéèrè tẹ́ ẹ béèrè yìí. Ìdí tí mo fi sọ báyìí ni wípé ẹ ń rí nígbà tí ìjọba orílẹ̀-èdè, ìjọba President Muhammadu Buhari tí wọ́n dé, wọ́n sọ wípé àwọn fẹ́ ká máa dá oko, ká máa ṣe, ká máa gbin ìrẹsì. Tá a bá ń gbin ìrẹsì, yóò jẹ́ pé tí ó jẹ́ tá a máa jẹ nílùú wa, á sì tún máa tà síta fáwọn ìlú yòówù, àwọn ìlú míì tí ò sí nínú Nàìjíríà. Tá a bá ẹnì pípa tó bẹ̀rẹ̀ kínní yẹn, ó ń gbèrò díẹ̀díẹ̀. So ohun tíjọba fẹ́ ká ṣe nìyẹn, ká jọ fọwọ́pọ̀ pẹ̀lú ara wa. Tá a bá ń gbìn irú mẹ̀kọ́ ń sìn, wọ́n ń gbin ráìsì ní mẹ̀kọ́. So nǹkan tí wọ́n fẹ́ kí a ṣe ó nìyẹn. Kì í ṣe páà ní local rice, ọmọ ọlá wípé ìfẹ́ tá a ní sí foreign rice ó kún un tó jẹ́ pé òun ló pọ̀ jù ní jíjẹ. Bọ̀ tó bá jẹ́ pé a ti bẹ̀rẹ̀ kínní tipẹ́, a ti kọjá bí tá a wà yìí. So nǹkan tí ìjọba fẹ́ ká ṣe nìyẹn, ká jọ fọwọ́sowọ́pọ̀, ká gbìyànjú tá a bá lè ṣe, ìrànlọ́wọ́ táwọn náà bá lè ṣe fún àwọn kúkú ń ṣe. Ó láwọn farmers tó ń fún ní anchor borrower, wọ́n ń fún olówó.
Ọ̀dà, ẹ ṣeun.
So that lè jẹ́ fún wa
Ọ̀dà, ẹ ṣeun, adúpẹ́. Jẹ́ kí n béèrè ẹyọ kan, ẹyọ kan yẹn ó gbọ́mọ pọ̀n. Ìbéèrè tó gbọ́mọ pọ̀n ni pé àkọ́kọ́, lójú ìwòye tiyín, ṣé ẹ rò yìí pé ráìsì tá à ń gbìn, ìrẹsì tá à ń gbìn lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ṣó tó gbogbo ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ń jẹ? Ìyún lè ní. Ẹ̀kejì ni pé ẹni wọ́n ń gbìn ìrẹsì ní Mẹ̀kọ, Ìmẹ̀kọ dẹ̀rẹ́, ẹnubodè wà ń bẹ̀ tí í ṣe bọ́dà. Tí wọ́n bá kó ìrẹsì tí wọ́n ṣe èròjà ìrẹsì tí wọ́n ṣe gbogbo ẹ̀ tán, a tún gbọ́ pé àwọn àjọ aṣọ́bodè Nàìjíríà Custom tún mú wọn ní Mẹ̀kọ náà. Ṣé à ń ṣòfin àwa náà la tún múra wa pẹ̀lú òfin ni sà?
Àmúra wa pẹ̀lú òfin, àmúra wa pẹ̀lú òfin. Ìdí tí mo fi ń sọ báyìí ni wípé ṣe rí tiwa ni wípé ká make sure wípé wọ́n ṣe tó tọ́ ní àsìkò tó yẹ, ká má da alúkámọ̀ papọ̀ mọ́ ìrẹsì.
Èpò.
Ṣe ẹ̀hẹ́, ẹ má bínú, mi ò gbọ́ Yorùbá tó bẹ̀ gẹ́. So àwọn nǹkan yìí ni àtẹ̀rí à ń gbé kinní kan ní trade facilitation. Àwọn tó bá ń ṣe tó tọ́ pàápàá la máa ṣiṣẹ́ wọn kíákíákíákíá so that wọ́n tètè rí ọjà náà tà, wọ́n rí èrè tó nítumọ̀ tó jẹ tí ò ní ní wọn lára. Gbogbo nǹkan báyìí náà ni nǹkan tá à ń ṣe. Àmọ́ mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé àwọn tí ń ṣòwò, àwọn míì máa ń dọwọ́ rú. Àwọn tí bá ń dọwọ́ rú, wọ́n máa ń níwò àwọn ìṣòro báyìí. Bọ́yìn tá a bá ti mọ̀ wípé kò sí wàhálà, tá a ti rí wípé kò sí problem pẹ̀lú ọjà rẹ̀, in fact, a máa fún ní passage ni. Bọ̀tá àbá wa ti ṣe wa bí iṣẹ́ náà, wọ́n tún mọ bú wa náà ni pé wọ́n kàn wà ń bẹ̀ ní kí náà wà ń bẹ̀ fún. Wọ́n ti gbàbẹ̀ tẹ́lẹ̀ ni, tí wọ́n bá gbàbẹ̀ tẹ́lẹ̀ ni, tí wọ́n kí wọ́n ṣe iṣẹ́ ni. Ṣé a sì ń máa ń try láti bá wọn sọ̀rọ̀.
Ọ̀dà, ẹ ṣeun, adúpẹ́. Ẹ jẹ́ ká Ẹ ṣeun, adúpẹ́.
Àǹfààní wọn ló máa jẹ́.
Ẹ jẹ́ ká ẹ gbọ́, wọ́n ní àgbo, wọ́n ní ìyálọ́jà ń sọ nǹkan kan, wọ́n ní wọ́n ṣiṣẹ́ ìwádìí kan, wọ́n láwọn aráàlú fún ẹ̀sùn kan ẹ̀yìn àwọn ẹ̀yìn kọ́sítọ́ọ̀mù kó àwọn ìrẹsì tẹ́ ẹ bá gbà lọ́dọ̀ àwọn ọlọ́jà pé àwọn nǹkan nínú yín máa ń tà á, wọ́n lọ́ tún máa ń tà á fáwọn èèyàn kan tó tún máa ń tún un tà.
Ṣe rí nǹkan tẹ́ ẹ sọ yìí, kò sí ìkankan nínú ẹ̀ṣọ́ ojú aṣọ́bodè tó láǹfààní láti máa ṣe irú nǹkan bẹ́ẹ̀. Ẹni tá a bá gbá mú Tí ọwọ́ òfin jẹ kí ló ti ń pè service wọn bá gbá mú tó ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, in fact, at the end of the day, kò ní láìka rẹ̀, torí pé ohun tí ó fojú bá, tí ó fojú wì níná láyé rẹ̀, kò ní dánwò nǹkan bẹ́ẹ̀ wò mọ́.
Ọ̀dà, ẹ ṣeun, adúpẹ́. Ẹ dúró sójú òpó. A ti mú ọ̀pọ̀lọpọ̀ àwọn àtẹ̀jíṣẹ́ tó wà lójú òpó Facebook òun láti béèrè. Ẹ wá já fún àwọn aráalé náà láǹfààní kan ká gbé pé ẹyọ kan tàbí méjì. Wọ́n ojú òpó méjèèjì ló ti ń bu náà yìí, kọ́lọ́n kó ṣàánú wa ní 07044001067. Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Hello, ẹ kú ètò.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè pẹ̀lú béèrè yín pápápá.
Orúkọ tèmi ni Muhammadu Kazeem láti Abẹ́òkúta.
Ìbéèrè yín sà.
Lájà fẹ́mi ní bàjẹ́.
Àmín.
Ìbéèrè mi fún ọ̀jọ̀gbọ́n wa tó wà níbẹ̀ yẹn. Aláwọ̀kọ́ ń bẹ̀, ìhun tá a fìdí ẹ̀ múlẹ̀. Ṣé bá ṣe ń ṣe ní ìsàlẹ̀ ọ̀dọ̀ wa ń bì báyìí tó ń gba oúnjẹ tó ń gbà rẹ̀ sí? Ṣé bẹ́ẹ̀ lọ́ ṣe ń ṣe lókè ọya? Kó sòdodo, kó bẹ̀rù Ọlọ́run, kó wùjọ́ tó máa lọ pàdé Ọlọ́run. Ṣé bẹ́ẹ̀ lọ́ ṣe ń ṣe?
Ẹ ṣeun, adúpẹ́. Irọ́, ẹyọ kan náà lẹ láǹfààní láti béèrè, ẹ má bínú, àwọn èèyàn pọ̀. Ẹ ló ṣe wà ń bẹ̀, PRO.
Mo wà mẹ́sàn-án.
Ó yẹ dáhùn ìbéèrè yẹn. Wọ́n ní ṣé bẹ́ẹ̀ ṣe ń kó àwọn ìrẹsì lápá sàlẹ̀ ń bí, bẹ́ẹ̀ náà lẹ ṣe ń ṣe lápá àríwá orílẹ̀-èdè Nàìjíríà?
Ẹ ṣeun, mo kí bàbá wa fún ìbéèrè tí wọ́n béèrè yẹn. Nǹkan tí mo fẹ́ kán mọ̀ ni wípé ẹ rí i pé mi tí mò ń bá yín sọ̀rọ̀, mo jẹ́ alukoro fún iléeṣẹ́ aṣọ́bodè ní ìpínlẹ̀ Ògùn. Ojú mi ò tó òfin àtọ́sọ̀, so mi ò ní lè sọ̀rọ̀ lé lórí. Èmi ní pé iṣẹ́ wa, à ń ṣe bí ó ṣe yẹ ká ṣe, bó ṣe tọ́ àti bó ṣe yẹ.
Ṣeun, àdúpẹ́. Ẹja tún wọn tó tún wà lójú òpó lápá bí. Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ o.
Orúkọ yín pẹ̀lú ìbéèrè ẹyọ kan pápá sà.
Orúkọ mi ni Adéọ̀sùn láti àti Abẹ́òkúta.
Ìbéèrè yín.
Ẹ̀jọ̀ sà, fún bẹ́ẹ̀ lọ́wọ́ bàbá alukoro. Ṣé òfin pọ̀ kí àwọn kọ́lẹ̀ kan máa tààrà èsì tí ò ní mú wọn ìdí ẹ̀rí o? Àwọn kan tà ní àwọn Haúsá ò débẹ̀ mú wọn rí o.
Ọ̀dà, ẹ ṣeun, adúpẹ́. Ẹ jẹ́ kẹlòmíín wọlé. Ìbéèrè tá a ti béèrè, ọ̀rọ̀ tá a sọ tán sìn náà lẹ́tún béèrè. Ẹ jẹ́ tí ò bá tá a bá ti sọ̀rọ̀ kan, ẹ já fáwọn ẹlòmíín láàyè láti pè. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló fẹ́ béèrè béèrè. Ẹ dákun tó ọ̀rọ̀ tá a bá ti béèrè, ẹ já fẹ́lòmíín láàyè. Ẹ ló, ẹ kúrọ̀lẹ́ o.
Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Pàápàá.
Orúkọ tèmi Lateef látàyètòrò.
Kí ni ìbéèrè yín sà láti ìlú Ayétòrò?
Ẹ ṣé o, ọ̀gá custom náà, Ọlọ́wọ́n ràn wọ́n lọ́wọ́ o.
Àmín.
Ẹ̀yin náà ẹ̀ ní sísọ o.
Àmín.
Àmín sọ.
Ṣé ẹ rí wọ́n tó ṣẹlẹ̀ ni pé àwọn custom yẹn, bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yẹn, àwọn náà wọ́n ń fún àwọn mọ́tò yẹn láyè láti wọlé sí Abẹ́òkúta, Èkó, gbogbo ẹ̀.
Ọkọ̀ mélòó lẹ́yìn ti rí tí kọ́sítọ́ọ̀mù ti fún láyè tó ti wọlé tó ń kó rẹ̀ sí wọlé?
Ẹ ṣe sùúrù fún mi.
Irọ́, mi lè ṣe sùúrù o. Orí rédíò ní bíi ọ̀rọ̀ tẹ́ ẹ̀ bá lè fìdí ẹ̀ múlẹ̀, ẹ má sọ ọ́.
Ṣé rí yàrá sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, kọ́lọ́kì yàrá pẹ́ fún wa. Wọn tó ń ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ wa ń bì yìí kò ṣẹlẹ̀ lókè ọ̀yà rárá. Àwa náà òkè ọ̀yà, àárín ráìsì Kútọ́nù nǹkan kan lọ́wọ́ tó ń kó wọlé tẹ́ ń gbọ́ gbọ́dọ̀ wa ń bì yìí, àmọ́ tá a ṣe.
Ọ̀dà.
Àwọn ọ̀gá kọ́sọ̀rọ̀ wọ́n ra iṣẹ́ wọn kọ́ jọ, wọ́n ra iṣẹ́ wọn.
Ọ̀dà.
Ìgbà ráìsì gbà wọlé náà.
Ọ̀dà, ẹ ṣeun, adúpẹ́. Ọ̀rọ̀ ìmọ̀ràn làwọn fẹ́ mú wá pé kán máa ṣiṣẹ́. Ẹlòmíì tí wà ń bẹ̀. Ẹ kúrọ̀lẹ́ o. Hello.
Hello, quality.
Orúkọ yín, ìbéèrè yín àti ibi tí ẹ ti ń pè.
Adéwálé ló ń pè láti gáréjì Ayétòrò.
Láti gáràjì Ayétòrò, kí ni ìbéèrè yín sà?
Bẹ́ẹ̀ni, ẹ rí àwọn kọ́sọ̀mù yìí. Iṣẹ́ gbogbo àìsàn kó òróró tán kó yìí. Iṣẹ́ tí àwọn ìyàwó wọn náà ń ṣe nìyẹn.
Ọ̀dà, bóyá kẹ
Iṣẹ́ táwọn ìyàwó wọn ń ṣe ni.
Ok, ṣé ẹ dárúkọ kọ́sítọ́ọ̀mù tẹ rí tíyàwó rẹ̀ ń ta òróró tẹ ẹ mọ̀?
Quality.
Ẹ dárúkọ ẹ orí ètò ẹ̀mí mo ní kẹ ẹ̀mí fún yín láàyè pé kẹ ẹ dárúkọ ẹ, ó yẹ ẹ dáa.
Azan.
Hello.
Azan.
Azan lórúkọ kọ́sítọ́ọ̀mù yẹn. Níbo ló ń gbé? Hello. Ah, ó ti gé, ó ti gé, ó ti gé. Ó kí mi bá kò bá wù mí pé kí wọ́n dárúkọ ẹ̀. Wọ́n mọ̀ àwọn bí àwọn ọmọ àwọn ló bí àwọn ọmọ ló mọ̀ gé, bóyá ó gé ni o. Ṣe rí orí rédíò, nǹkan tí mo fẹ́ jẹ́ kó yé àwọn aráàlú ni pé iléeṣẹ́ rédíò Iléeṣẹ́ tó ní ìwé àṣẹ, àwa náà gbàwé àṣẹ. Ìdí rèé tó fi jẹ́ pé àdá àwọn ìyálọ́jà yìí, àdá wọn nìkan pè wá. A gbọ́dọ̀ ṣe dandan ni, a gbọ́dọ̀ ṣe apá méjèèjì ká balance ẹ̀ gẹ́gẹ́ bí àṣà àwọn olóyìnbó. Ìdí rèé tá a fi pe àjọ aṣọ́bodè Nigeria Custom. Wọ́n ní wọ́n pé bí wọ́n ṣe ń ṣe rèé, báyìí ni wọ́n ṣe ń ṣe. Èyí tá a bá ti lè fìdí ẹ̀ múlẹ̀, ẹ̀ má jẹ́ àsọ. Tí ìbá ṣe pàwa náà fẹ́ ṣiṣẹ́ gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́ iléeṣẹ́ ìròyìn àti oníròyìn ni, àní gbé ìyálọ́jà alẹ̀ gbá wà, ìyálọ́jà inú ọjà tó ti ṣẹlẹ̀ gangan, àní wá gbogbo wàhálà tó ná wa ká gbé wọn wá. Àwọn tí ó ṣẹlẹ̀ sí náà gangan, àní gbé wọn wá tó bá jẹ́ pé wọ́n ní wọ́n pé ni. Ìdí rèé, ó yẹ kéèyàn fún yín ní ọ̀rọ̀ tàti ìrírí pé iléeṣẹ́ rédíò a gbọ́dọ̀ dúró lórí wọ́n ní wọ́n pé. Tá a bá sọ pé kọ́sítọ́ọ̀mù kan ṣe kìnìún kan, ẹ dárúkọ ẹ̀ fáwa, ẹ dárúkọ ìyàwó ẹ̀, ẹ dárúkọ ibi tí wọ́n ń gbé, káwa ṣiṣẹ́ ìwádìí, káwa máa wò bóyá ìgbẹ́jọ́ wà tàbí òní sí. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ àjọ alukoro fún àjọ aṣọ́bodè Nigeria Custom ẹkùn kéní ní ìpínlẹ̀ Ògùn, SC Hamid Olóyèdé. Ẹ ṣé tá a pè ní tí ẹ jẹ́ wa sà.
Mo dúpẹ́ o.
Àjíǹde ara máa jẹ́ o.
Ọlọ́run á fún yín ṣe o.
Àmín, ẹ ṣé àdúpẹ́ sà. Ẹ ṣeun. Àwọn ilé agbára kún lónìí, ìyálọ́jà alẹ̀ gbà tó ajẹ́ pé tí ẹ bá délé, ẹ bá àwọn èèyàn yín sọ̀rọ̀. Ìjọba, ọ̀rọ̀ kò, èèyàn ò lè lágbára jùjọba lọ, èèyàn ò lè lágbára jùjọba lọ. Ìyálọ́jà alẹ̀ gbà.
Ọlọ́run á dájọ́.
Ọ̀rọ̀ ti dọ̀rọ̀ tọlọ́run báyìí.
Ọlọ́run la dẹ̀ máa fi sí lọ́wọ́, Ọlọ́run á dájọ́.
Alájà Olóyè Olúwakẹ́mi Àbẹ̀kẹ́ Olóyèdé, ẹ ṣé tá a pè ní tí ẹ jẹ́ wa mà.
Mo dúpẹ́.
Àjíǹde ara máa jẹ́.
Ẹ ṣé, à lè máa bá yín.
Àmín.
A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn tí wọ́n tẹ́tí sí wa. Etí wọn ò ní di lágbára Ọlọ́run.
Ẹ ṣeun, Ẹ ṣeun.
Ebi ò ní pa gbogbo wa. Gbogbo àwọn tó dẹ̀ ṣẹlẹ̀ sí wọn ò ní jẹ gbèsè.
Àmín.
Ọlọ́run á di fún wọn lágbára Ọlọ́run.
Àmín. Ẹ ṣeun, adúpẹ́. Ìyálọ́jà Kútọ̀, ẹ ṣé àdúpẹ́.
Èmi rèé o.
Àwọn tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀ sí lọ́jà Kútọ̀, lọ́jà ìta Ọ̀ṣìn so ebi ò ní pa wá.
Ebi ò ní pa wá o.
Ọlọ́run àní ṣòfò ẹ̀mí, àní ṣòfò ara.
Gbèsè ò ní pa wá o, kọ́múlé ká ń ta o, kò ní pa wá o.
Ẹ ṣeun, adúpẹ́. Ojú abẹ́ orókè níkànnì Ọmọlúàbí fún tòní. Aládùúgbò dọ́là o, tá a bá pàdé lókè, á pàdé nsàlẹ̀. Mr Quality òun lórúkọ tèmi. Thank you.